Ará iwájú, èrò ọ̀nà, tonílé tàlejò, gbogbo ènìyàn pátá, ẹ wá gbọ́ ohun tí ó ṣẹlẹ̀ nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Gbogbo ìràwọ̀ pátá, ẹ̀yà àràwọ̀ omi ni, ẹ̀yà àràwọ̀ iná ni, ẹ̀yà àràwọ̀ erùpẹ̀ tó ń ta fẹ́fẹ́. Ìbàlọ́wọ́ Olódùmarè, ọ̀gá ògo, àrí ìró àlá, ọba tí gbogbo àgbáláyé wà ní kápá rẹ̀. Ìbàlọ́wọ́ Ọ̀rúnmìlà, ẹlẹ́rìí ìpín tòun tàyànmọ́. Èmi ọmọ yín Ìṣẹ̀dá tún dé lónìí o, tí ń ṣe ọjọ́ Tuesday, August 19, ọdún 2025 tá wà nú ẹ̀ yìí. Ẹ̀yin oníràwọ̀ yìí dà, ẹ̀yin tàbí láàrin March 21 sí April 20 10 lóràwọ̀ iná tó kan yan Aries. Èní Tuesday sọ fún yín pé ó ṣeé ṣe kí ọkàn yín gbalẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ìrònú lọ́tùn lósì nípasẹ̀ bóyá ẹ jẹ̀bi nǹkan kan tàbí kẹ́ máa regret lórí àwọn ìgbésẹ̀ kan tẹ́ gbé láti bí ìjọ́ 3. Àsìkò yìí nǹkan pọ̀ lọ́rùn yín tí ẹ fẹ́ mójútó, tó sì dàbí ìgbà pé àwọn nǹkan kan tó ṣe kókó fún yín tó yẹ kẹ́ mójútó láàrin àkókò yìí síjọ́ bíi 3 kan, ó dàbí ìgbà pé ó yẹ̀ látara àwọn nǹkan kan. Ìbádára kẹ́ má wulẹ̀ lẹ́yìn ronú àròsẹ́yìn rárá rárá o. Ẹ wulẹ̀ bẹ̀rẹ̀ sí ní ronú nípa bí nǹkan tó ṣe fẹ́ da, ṣùgbọ́n kẹ́ má tàṣejù bóhunkóhun. Kẹ́ rí dájú pé ṣàwọn nǹkan tá mú kí inú yín dùn lénìí, káyọ̀ yín sì kún dáadáa, kẹ́ wá tẹpá mọ́ṣẹ́ dáadáa lénìí, kí ẹ sì wà positive, kẹ́ fọkàn yín mọ́ gbogbo ìṣe yín, kí ẹ fi ara yíyá gágá kí ẹ fi ṣe wọ́n. Aago 3 ní ọ̀sán sí aago 5 kọjá 30 ìṣẹ́jú ní ọ̀sán wá jẹ́ àkókò tó dára jù fún yín, tí ń ṣe lucky hour yín lọ́jọ́ tòní. Colour pink wá jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin oníràwọ̀ erùpẹ̀ alámọ̀ Taurus tá a bí láàrin April 21 sí May 20, ẹ wá nǹkan fìdílé. Òní yìí tí ń ṣọjọ́ Tuesday gangan sọ fún yín wípé ọjọ́ tòní máa dára, kódà ẹ máa ṣàṣeyọrí lórí gbogbo ohunkóhun tí ẹ bá ń ṣe. Ẹ máa láǹfààní láti rí dájú pé àwọn kankan tí ẹ ń gbà lérò látijọ́ 3 ó padà ṣeé ṣe fún yín lénìí o. Èní ìsírèé, ọ̀pọ̀ yín tẹ̀ tí ń wò pé mo fẹ́ sanwó lẹ̀, mo fẹ́ ra lẹ̀, mo fẹ́ kọ́lé, possibility wà kírúfẹ́ ẹ̀kọ́ bẹ́ẹ̀ kó jẹyọ lénìí, tàbí mo fẹ́ ra mọ́tò, ó ṣeé ṣe kó jẹyọ. Títẹpámọ́ṣẹ́ tẹ tí ń tẹpámọ́ṣẹ́ látijọ́ 3 4, ó ṣeé ṣe kí ó bí dáadáa, kí ẹ rèrè ń jẹ rẹ̀ jẹ ní ọjọ́ tòní. Ẹ ní ìrètí pé gbogbo nǹkan máa dá, ẹ ní ìgbàgbọ́ ní kíkún nínú ara yín lénìí. Kẹ́ ṣe dáadáa sáwọn èèyàn, kí ẹ sì fi ìfẹ́ àti ọ̀yàyà hàn sí gbogbo èèyàn pátá. Colour cream jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí o. Àkókò aago 12 ní ọ̀sán sí aago 1 kọjá 30 ìṣẹ́jú ní ọ̀sán jẹ́ àkókò tó dára púpọ̀ fún yín, tí ń ṣe lucky hour yín lọ́jọ́ tòní. Ẹ̀yin oníràwọ̀ ìdá, ìràwọ̀ afẹ́fẹ́ aláwàdà Gemini, ẹ súnmọ́ bí o. Òní ó ṣeé ṣe kí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó dàbí problem kó wáyé púpọ̀ nígbèsí ayé yín, tàbí kó máa jà rọ̀yìnrọ̀yìn tí yẹn sì lè má fẹ́ fi yín ní ọkàn balẹ̀. Yín tá a bí láàrin May 21 sí June 21, ọjọ́ tòní ó ṣeé ṣe kí ó dàbí ìgbà pé nǹkan ti sú yín pátápátá, tàbí kó dàbí ìgbà pé ẹ̀balẹ̀ ọkàn fẹ́ wà fún yín látàrí àwọn nǹkan tó dàbí ìṣòro èyí tó ń jẹyọ lọ́tùn lósì lọ́jọ́ tòní. Ọjọ́ tòní lè má fi bẹ́ẹ̀ jọjọ́ tó dára púpọ̀ fún yín o, ṣùgbọ́n kẹ́ mọ̀ dájú pé èní nìkan náà làwọn ìṣòro ìfẹ́ fi wáyé, kò tún ní wáyé ní ọjọ́ mìíràn. Ìgbà kékeré náà sì ni ẹ fẹ́ fi mójútó àwọn ìṣòro yìí láti fi kọ́ ẹ̀kọ́ sí ló máa jẹ́ fún yín, látàrí pé àwọn ìgbà ọ̀tun míì tó ń bọ̀ lọ́nà láìpẹ́ láì jìnnà. Lẹ́nìí, kẹ́ rí dájú pé ẹ kórí méjì bọ́ná papọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. Kẹ́ rí dájú pé ẹ ń ṣe nǹkan yín ní ètò ètò, ẹ ṣe ẹ̀kọ́ ẹ̀kan tán ṣáájú kẹ́ tó kàn lòmíì. Tó bá wùn yín láti wò pé bóyá ẹ fẹ́ báyọ̀ kan sọ̀rọ̀ nípa bí ẹ ṣe ń feel nínú ọkàn ara yín, ẹ láǹfààní àti ṣe bẹ́ẹ̀, kò sí wàhálà rárá. Ìyẹn máa bí kọ́kàn yín tún balẹ̀ pẹ̀sẹ̀. Bẹ́ẹ̀ sì ni lọ́jọ́ tòní, ẹ rí dájú pé ẹ yí sí mind yín, kí ẹ mọ́kàn ara yín balẹ̀, kẹ́ fètò sí gbogbo ohun tí ẹ bá ń ṣe, kí ẹ sì gbìyànjú láti ṣàwọn nǹkan tá mú kí inú yín dùn, káyọ̀ yín kún pátá. Colour green jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí o. Aago 3 ní ọ̀sán sí aago 4 ní ọ̀sán jẹ́ àkókò tó dára jù lọ fún yín lọ́jọ́ tòní, tí ń ṣe lucky hour yín lónìí. Ẹ̀yin oníràwọ̀ yìí dáa, ẹ̀yin oníràwọ̀ omi agbára Cancer, ẹ wá nǹkan fìdílé kẹ́ súnmọ́ mi. Ẹ̀yin tá a bí láàrin June 22 sí July 22, èní Tuesday ń sọ fún yín pé ẹ ní láti rí dájú pé ẹ lo àkókò àti ìgbà pẹ̀lú mọ̀lẹ́bí, látàrí pé yóò máa wọ̀nyí fúnra lára yín bẹ́ẹ̀. Ẹ má wulẹ̀ ṣe ròyìnròyìn rárá rárá. Gbogbo nǹkan tó dàbí ròyìnròyìn, ẹ gbé sẹ́gbẹ́ kan. Ọjọ́ tòní, ọjọ́ dùnú, ọjọ́ ayọ̀ ló máa jẹ́ fún yín, látàrí pé àwọn tó súnmọ́ yín bí olólùfẹ́ yín, bí mọ̀lẹ́bí, wọ́n á dúró tì yín tán, wọ́n á support yín lórí ohunkóhun tí ẹ bá ń ṣe, wọ́n á sì fi ìfẹ́ hàn sí yín. Ó dára kí ẹ lo àkókò àti ìgbà pẹ̀lú wọn. Ìyẹn á bí kí ìbáṣepọ̀ yín kó wọnú ara, kó dán mọ́rán. Ẹ múra dáadáa lénìí, kí ẹ dùn rí lójú. Ẹ má sọ̀rọ̀ òdì àbí ọ̀rọ̀ àìtọ́ sẹ́nikẹ́ni. Ẹ ṣe dáadáa sáwọn èèyàn, kí ẹ sì ní ìrẹ̀lẹ̀. Red jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 5 ní ìrọ̀lẹ́ sí aago 6 kọjá 30 ìṣẹ́jú ní ìrọ̀lẹ́ jẹ́ àkókò tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ̀ ń lòràwọ̀ iná tó gbóná riri, Leo.
Ẹ súnmọ́ bí o, kí ẹ wá fetí gbọ́yàwó ọ̀rọ̀ lọ́jọ́ tòní. Èní kì í ṣọjọ́ tẹ́ gbọ́dọ̀ bínú o. Ẹ ní láti mú sùúrù lò dáadáa dáadáa, kẹ́ rí dájú pé ẹ control ara yín. Tó bá dàbí ìgbà pé ó ti wùn yín pé kẹ́ tiẹ̀ bínú pé àkíní màá fi bínú, màá fi fárígá ni, ẹ rí dájú pé ẹ tún withdraw, ẹ wòye sí ibi tí ìbínú yín lè fẹ́ padà já sí ṣáájú kí ẹ tó ṣe é. Kẹ́ rí dájú pé ẹ control ara yín dáadáa lénìí, látàrí pé nǹkan tó lè fẹ́ da omi àlàáfíà yín àti àwọn olólùfẹ́ yín àbẹ́ ẹ̀yin àtẹnitẹ́ ti jọ wà papọ̀ pẹ̀lú ìrọ̀rùn látijọ́ 3 ó lè fẹ́ wáyé lọ́jọ́ tòní. Ẹ ní láti kíyèsára dáadáa. Bẹ́ẹ̀ sì ni ó ṣeé ṣe kí nǹkan tó dàbí nǹkan tó ń ṣẹlẹ̀ látijọ́ 3 tó ṣe yí pé ẹ fi bẹ́ẹ̀ ní òye sí dáadáa, tí yóò fi bẹ́ẹ̀ fi taratara clear sí yín, ó ṣeé ṣe kó hàn gedegbe sí yín lọ́jọ́ tòní, kí ẹ ní clarity dáadáa lórí rẹ̀. Léni kò dára kẹ́ finú tọ̀yàn jù tàbí gbára léèyàn ju. Ẹ tẹpá mọ́ṣẹ́ lénìí, kí ẹ rẹra yín ńlẹ̀. Yellow jẹ́ colour tó ti dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 9 ní àárọ̀ sí aago 11 láàárọ̀ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ̀ ń lòràwọ̀ erùpẹ̀ funfun Virgo, ẹ̀yin tá a bí láàrin August 23 sí September 23, èní Tuesday sọ fún yín pé ọkàn yín máa balẹ̀ pẹ̀sẹ̀, ẹ máa lálàáfíà, àlàáfíà máa gbalẹ̀ nínú ọkàn yín. Bẹ́ẹ̀ sì ni àwọn idea ńláńlá máa bẹ̀ sí wá fún yín lọ́tùn lósì. Èyíkéyìí opportunity tó bá jẹ́ ọ lé ní, kí ẹ welcome rẹ̀, kí ẹ mú un lò dáadáa ló dára o. Á ràn gbèsè ayé yín lọ́wọ́. Ó wá ṣeé ṣe kí àwọn nǹkan tó dàbí ìbáṣepọ̀ yín àtolólùfẹ́, ìbáṣepọ̀ yín àtàrà alẹ́ àmọ̀lẹ́bí, ó jẹ́ nǹkan tó máa wà lọ́kàn yín púpọ̀ lọ́jọ́ tòní. Àwọn nǹkan tó sì ti ṣẹlẹ̀ látijọ́ 3, ó ṣeé ṣe kó tún máa padà sọ sí yín lọ́kàn, ṣùgbọ́n ẹ má rò ó ju bó ṣe yẹ lọ o. Lẹ́ni kẹ́ má ṣe jẹ́ kí yẹn ṣàkóbá fún mood yín rárá o. Kẹ́ rí dájú pé ẹ wulẹ̀ wá ìfọ̀kànbalẹ̀ fúnra yín, ẹ tẹpá mọ́ṣẹ́, ẹ ṣe dáadáa sáwọn èèyàn, kí ẹ ní ìrẹ̀lẹ̀, kí ẹ sì wà determine. Aago 2 ní ọ̀sán sí aago 4 kọjá 30 ìṣẹ́jú ní ìrọ̀lẹ́ jẹ́ àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí. Colour green wá jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ̀ ń lòràwọ̀ afẹ́fẹ́ márìmífín Libra, ẹ̀yin tá a bí láàrin September 24 sí October 23, kí ẹ súnmọ́ bí kí ẹ wá gbọ́. Lénìí ó ṣeé ṣe káwọn nǹkan tó máa máa wùn yín máa pọ̀ púpọ̀ lọ́kàn yín, á máa ṣe yín bí ìgbà pé kíní ìwún mi, èyí wù mí, tàn wù mí. Lénìí kẹ́ rí dájú pé ẹ ní ìgbàgbọ́ nínú àwọn nǹkan tó ń wọ̀nyí wọ̀nyí láti wò pé bóyá ó máa padà ṣeé ṣe fún yín, látàrí pé àsìkò yìí dára púpọ̀ láti fi tẹpá mọ́ bí gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń fẹ́, bí possibility lọ́tùn lósì yìí kó rí bí ẹ ṣe ń fẹ́. Bẹ́ẹ̀ sì ni bí ẹ ti ṣe ń ṣàwàdà, bẹ́ẹ̀ ti ṣe ń ṣàpárá lọ́pọ̀ ọgbà, gbọ̀pọ̀ gbàlẹ̀ tún máa ń fọpọlọ rò lẹ́gbẹ̀ẹ́ kan láti wòye sí pé ọ̀nà ọmọ tún lè gbé gbà. Àgàgà tó opportunity èyíkéyìí bá tún yọ, ẹ máa calculate pé ọ̀nà wo lẹ lè gbà tí irú nǹkan bẹ́ẹ̀ máa wúlò fún yín. Léni kí ẹ ní ìrètí pé gbogbo nǹkan tí ẹ máa dá, ẹ ní ìgbàgbọ́ púpọ̀ nínú ara yín. Bẹ́ẹ̀ sì ni kí ẹ ṣe dáadáa sáwọn èèyàn, kí ẹ mú sùúrù lò, kí ẹ sì wà positive minded. Lavender jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí o. Aago 10 láàárọ̀ sí aago 11 kọjá 30 ìṣẹ́jú ní àárọ̀ wá jẹ́ àkókò tó ti dára jù fún yín, tí ń ṣe lucky hour fún yín lọ́jọ́ tòní. Ẹ̀yin tẹ̀ ń lòràwọ̀ omi tútù Scorpio, ẹ̀yin tàbí láàrin October 24 sí November 22, ọ̀pọ̀ yín ọkàn yín máa balẹ̀ pẹ̀sẹ̀ o, tó sì jẹ́ pé gbogbo bí nǹkan ṣe ń lọ yìí á tẹ́ yín lọ́rùn dáadáa nù gbèsè ayé yín. Agbára káká máa wà fún yín tí yẹn sì máa jẹ́ kí ẹ rí ṣe láàyè iṣẹ́ lénìí. Ẹ rí dájú pé ẹ lo àǹfààní agbára káká tó wà fún yín láti fi yanjú gbogbo nǹkan tó dàbí business àbí nǹkan tó dàbí iṣẹ́ tẹ́ ti ń fẹ́ mójútó látijọ́ 3, kẹ́ yanjú rẹ̀ tán yányán lénìí. Ẹ tẹpá mọ́ṣẹ́ lénìí, ẹ fọgbọ́n àtòyé tọ́lọ́ fún yín ṣe ohunkóhun lénìí. Bẹ́ẹ̀ sì ni kẹ́ ṣàwọn nǹkan tí á mú kí inú yín dùn, káyọ̀ yín kún pátá o. Aago 8 láàárọ̀ sí aago 10 láàárọ̀ jẹ́ àkókò tó ti dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jùlọ nínú ìgbésí ayé yín lónìí, tí ń ṣe lucky hour yín. Wáìnì jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ̀ ń lòràwọ̀ inú àtùpà Sagittarius, ẹ̀yin tàbí láàrin November 23 sí December 22, àwọn nǹkan tó dàbí ìdíwọ́ dènà, issue láàrin mọ̀lẹ́bí, gbogbo ẹ̀ pátá ló máa yanjú pátá láláì jẹ́ pé wàhálà kọ́kọ́ tún ń ṣẹlẹ̀ mọ́. Lẹ́ni bíbára ẹni sọ̀rọ̀ lọ́nà tó máa já geere, ìyẹn clear communication, á ràn yín lọ́wọ́ dáadáa láti rí dájú pé gbogbo nǹkan tó dàbí issue yìí ó tètè sinmi. Bẹ́ẹ̀ sì lẹ máa bára yín ní àwùjọ àwọn tó ṣe é pé wọ́n á mú kí inú yín dùn, kọ́kọ́ yín tún balẹ̀ pẹ̀sẹ̀ ní ìrọ̀lẹ́ òní, tó sì dára kẹ́ bá wọn sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́, kí ẹ fi àwàdà àti ẹ̀rín bá wọn ṣe. Bẹ́ẹ̀ sì ni kí ẹ fi ìgboyà ṣohunkóhun lénìí. Grey jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 3 ní ọ̀sán sí aago 4 ní ìrọ̀lẹ́ jẹ́ àkókò tó ti dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ̀ ń lòràwọ̀ erùpẹ̀ eléruku Capricorn, ẹ̀yin tá a bí láàrin December 23 sí January 19, kẹ́ súnmọ́ bí kẹ́ wá nǹkan fìdílé. Ọjọ́ ayọ̀, ọjọ́ ìdùnnú lọ́jọ́ tòní jẹ́ fún yín, ọjọ́ tó dára ló jẹ́ o. Lẹ́ni ó ṣeé ṣe kí ẹ gbọ́rọ̀ yẹn ayọ̀ kan látọ̀dọ̀ èèyàn tó súnmọ́ yín, tó sì jẹ́ pé ìyẹn máa bí kínú yín tún dùn, káyọ̀ yín tún kún. Ẹ máa bá wọn dúpẹ́, ẹ máa bá wọn yọ̀.
Bẹ́ẹ̀ sì ni lénìí, ó dára kẹ́ wulẹ̀ gbajúmọ̀ṣẹ́ kẹ́ lè rí àǹfààní àti oore jẹ lénìí, kẹ́ wà secretive, kẹ́ pàṣírí kọ̀kọ̀ mọ́ àwọn plan yín, kí ẹ pamọ́ láṣìírí. Bẹ́ẹ̀ sì ni kẹ́ ṣe dáadáa sáwọn èèyàn lénìí. Aago 2 kọjá ìṣẹ́jú 15 ní ọ̀sán sí aago 4 kù ìṣẹ́jú 15 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour brown wá jẹ́ colour tó ti dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lòrà wá afẹ́fẹ́ oníbínú Aquarius, ẹ súnmọ́ bí kí ẹ wá nǹkan fìdílé. Possibility wà lénìí kí ẹ bẹ̀rẹ̀ sí ní wà frustrated bí gbà pé gbogbo nǹkan ti sú yín pátápátá látàrí àwọn nǹkan kéékèèké tó wà lójú ọ̀nà yín tó dàbí ìdíwọ́ dènà. Lọ́jọ́ tòní, ẹ ti ń tẹpá mọ́ṣẹ́ látijọ́ 3 tó dàbí ìgbà pé gbogbo nǹkan yóò fẹ́ clear pátápátá, kò fẹ́ kúrò lọ́nà fún yín. Ṣùgbọ́n ìyẹn ò ní pé bóyá kẹwàá ló ti sú yín pátápátá. Ẹ má wulẹ̀ give up lénìí. Ẹ ní láti gbà wípé ìgbésí ayé ẹni máa ń kún fún ìṣòro kan àbí méjì lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Lénìí, kẹ má wulẹ̀ fàyè gbá pé bóyá nǹkan ti wá sú yín pátápátá. Ẹ kọ̀ mọ́kàn ara yín balẹ̀, kí ẹ mú sùúrù lò dáadáa lórí nǹkan tó ń ṣẹlẹ̀ wọ̀nyí, kẹ sì fi prayer kún, gbogbo á padà yanjú láìpẹ́ ọjọ́. Ẹ ṣòtítọ́, ẹ ṣòdodo lórí ohunkóhun tí ẹ bá ń ṣe lénìí. Ẹ má kánjú ju bó ti ẹ lọ lórí ohunkóhun. Sùúrù báyìí kí ẹ mú lò. Bẹ́ẹ̀ sì ni kí ẹ má fi gbogbo ọkàn sí gbogbo nǹkan tí ẹ bá ń retí kó lè wọlé ní ìrọ̀rùn. Bákan náà sì rèé, ẹ má ṣe ṣèlérí ohun tẹ́lẹ̀ múṣẹ́ fẹ́nikẹ́ni rárá lénìí, kò dára. Aago 10 láàárọ̀ sí aago 11 kọjá 30 ìṣẹ́jú láàárọ̀ jẹ́ àkókò èyí tó dára jù fún yín tí ń ṣe lucky hour fún yín lọ́jọ́ tòní. Deep blue wá jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ̀ ń lòràwọ̀ omi tí kì í ru Pisces, ẹ̀yin tàbí láàrin February 20 sí March 20, ìgboyà máa wà fún yín púpọ̀ lọ́jọ́ tòní o. Ẹ má wulẹ̀ bẹ̀rù bójó rárá. Tẹ bá ń wò pé bóyá ẹ fẹ́ ṣàlàyé nǹkan fún yín àbẹ́ fẹ́ express ara yín fún ènìyàn kan, ẹ láǹfààní àti ṣe bẹ́ẹ̀. Ìyẹn tún lè tún jẹ́ kọ́kàn yín tún balẹ̀ dáadáa, kódà á tún bí ìdùnnú àtayọ̀ fún yín. Ẹ ní ìrẹ̀lẹ̀ lénìí, kẹ́ ṣe dáadáa sáwọn èèyàn. Àwọn plan yín ẹ lè pamọ́ láṣìírí o. Àwọn nǹkan dáadáa tẹ́ ẹ̀ plan, ẹ wulẹ̀ pamọ́ láṣìírí, kẹ́ má sọ fẹ́nikẹ́ni lénìí. Ó wá ṣeé ṣe kẹ́ ẹ lálàá ṣáájú ọjọ́ tòní tàbí láṣálẹ́ ọjọ́ tòní. Àwọn alátẹ bá lá, kẹ́ rí dájú pé ẹ mójútó wọn. Pink jẹ́ colour tó ti dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 5 kọjá ìṣẹ́jú 15 ní ìrọ̀lẹ́ sí aago 6 kọjá ìṣẹ́jú 15 ní ìrọ̀lẹ́ jẹ́ àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣèwádìí onírúurú, láǹfààní àti kàn sí wa ní WhatsApp 09033897161. Ire gbogbo ajẹ́ tiwa lónìí, lọ́sẹ̀ yìí, lóṣù yìí àti ní gbogbo ọjọ́ ayé wa láṣẹ Èdùmàrè. Ire o.